Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
A ò ní torí kọ́mọ ó má bàa kú ká wá ní ó sọ kínní bàbá ẹ̀ di worowóró. Kò sì ní burúburú fún bàbá kó ló dọwọ́ ọmọ tí ń bẹ lọ́rùn. Ikú tó fẹ́ pọmọ kó pa mí, abiyamọ òrò lẹ́ẹ̀mejì kó tó sọ. Àgàgà kọ́mọ ó tún wá lọ jọ́mọ bí ọmọ oṣù 2. Ṣé ẹ fẹ́ gbọ́ o? Báàrẹ̀ ni ó lóun bá ìbálẹ̀ pàdé nídìí ọmọ aláṣíwó. Irú ẹni yẹn lè báwo pàdé lórí ẹṣin tí ń bẹ láàfin Ọ̀jájá. Ọgbọ̀ọgbọ́n la fi ṣàgbágò ìdí ọ̀pẹ, ohun gbogbo gbọgbọ́n, ẹjẹ́ á sọ fúnra wa. Tó bá ti yá kú, kí lọmọkùnrin ń dúró ṣe lókè èèpẹ̀ tọ́jọ́ bá pé? Mo fẹ́ sáré gbàgbó lé lọ́balọ́ba lọ, kọ́mọ aládé ó mọ̀ kíyè sọ̀rọ̀ ìjìnlẹ̀. Ìbànújẹ́ ńlá ló jẹ́ fọ́mọ aládé pé sí àtàṣà Yorùbá ń tojú wọn wọ́ká ilẹ̀ bọ́ sígbó. Kí la wá lè rí ṣe sóhun tó sọnù láàrin àwa Yorùbá wa? Ẹ̀jẹ̀ àbíra wa. Àṣà ohun ìṣe Yorùbá ti bọ́ sọnù láàrin Yorùbá sówátọ́. Kó tó di póhun gbogbo polúkúrúmuṣu tán ló jẹ́ ń wá forin ewì wá ṣèkìlọ̀ ìwà. Àjànàkú, ọ̀rọ̀ àwọn lọ́balọ́ba ò níyì mọ́. Àwa tara wa lọ́pọ̀, a ò rà síwájú mọ́. Tẹ́ ẹ wá torí owó sọdé orí yín nù, ẹ ò kọnú Olúwa. Ìwà òmùgọ̀ lásìlẹ̀ pè yìí. Ẹ má bògo ìlú jẹ́, ó tó gẹ́lẹ́. Ẹ wá torí afẹ́ ayé sọdé orí yín nù sí kòtò ààtàn. Ọ̀rọ̀ òdodo ni ń ṣe ló yẹ á fi yín. Ohun tẹ́ ẹ fẹ́ fi wá ṣe bí aṣíwájú rere. Kí lohun tó ṣe yín ẹ̀yin Yorùbá tẹ́ ẹ fi wá kóhun tí ń jásà sọnù sí gbóná? Sẹ́ni tá a ní ó síwájú yẹ kó yìnbọn, ọ̀rọ̀ yín tojú sú mi lọ́balọ́ba. Sẹ́yìn tá a mú joyè tán torí owó lùsí àtàṣà ní pọ́npọ́. Orí ìwà òbí yín o, mẹ́bẹ́ lọ́ba lónìí ìlú kò di jẹ̀gbọ̀n.
Ohun tí wọ́n fi ń kó wa lómi ọbẹ̀ náà ni ọba lónilẹ̀, ọba lónilẹ̀, ọba bá lórí ohun gbogbo. Òtítọ́ ni, ṣùgbọ́n ó tó kọ́ba aládé ó ṣe gààyà kó lè tẹlẹ̀ pẹ́. Ṣebí wọ́n ní kọ́ba ó pẹ́ láyé kẹrin kése orí àwọn ló mọ. Kọ́ba ó kú tònítọ̀la ìyẹn ń bẹ lódò ikùn nísàlẹ̀. Ẹ̀yin lọ́balọ́ba, ẹ tẹlẹ̀ jẹ́jẹ́ o, ilẹ̀ ń yọ̀.
Àjànàkú, adé orí yín ti jẹ́ o. Tẹ́ ẹ gbé sọ sáwùjọ kọ̀lọ̀kọ̀lọ̀. Bá a ṣe ń fi yín joyè tán, ńlẹ́ bá tògo ìlú fólówó. Sẹ́ni tá a gbára lé màtí tògo ohun tí ń jẹ́ ti Yorùbá wa ó ṣe fún wa. Lọ́balọ́ba tó yẹ ká ìṣègbẹ́kẹ̀lé ti bẹ́ wù kalẹ̀ fólówó. Ojú wa ti dá, orí adé ti bọ́jù sí kòtò àkìtàn. Ìṣẹ̀lẹ̀ ńlá kan tó ṣẹlẹ̀ lálẹ́dẹ̀ Ìjẹ̀bú ń ṣe ló yẹ ká yànnàná ẹ̀ kalẹ̀ káyé ó gbọ́. Malam Nasiru Faima ti gbàjọba lọ́wọ́ orí adé Ogúnso. Oyè gbọ́ba níyì tẹ́ ẹ lọ́ọ́ fi jẹ lálẹ́dẹ̀ Ìjẹ̀bú orúkọ wa lójú. Ẹ sámọ̀ rántí pé ikọ̀ agbénipa ń bẹ kẹ́ ẹ tó fi Nasiru joyè ó tàbùkù. Ẹ gbọ́n ná, kí lọmọ kàó Gani fẹ́ ṣe fúnra Yorùbá ná? Alákatakítí oníjàkadì, ẹ gbọ́ mi ná, kí ni irú wọn ó ṣe fún wa? Kí ni irú wọn ó ṣe fúnra Yorùbá? Sẹ́ni ó dàgbòrò Àbújá rú ń jọ́ sí. Ṣerú wọn yẹ lẹ́ni á fi sípò ká béèrè wò. Ọba Síkírù o, Adétọ̀nà o, Àwùjalẹ̀ Ìjẹ̀bú, kí Sòbíà ó tó dégbò bébíran Olúgànbẹ là á ké sí. Sọmọ Yorùbá ti tán ni tẹ́ ẹ wá fi Nasiru joyè apàṣẹ kọ́ba ó sọ fún wa. Àwọn èèyàn pàtàkì pàtàkì ń bẹ ńlẹ̀ òrí dá lọ́lá mọ́. Ilé ti fẹ́ laná o, ẹ tún kọ lẹ́tà sí jọ̀gọ̀dì ènìyàn. Àjànàkú akéwì. Ọba ń kí ọ. Ọmọ Yorùbá ń ṣe ni ẹ jẹ́ ẹ fúnra. Tá a bá parọ́ fúnra wa kò lè ràn wá. Ń ṣe ló yẹ àjèjọ sòtítọ́ ló mọ́gbọ́n dání. Orí adé kọjá káyìnbọn lù, ẹ má forí adé ṣawẹ́wà. Ìṣẹ̀ṣe ò gbà yẹ̀yẹ́, ẹ yé forí adé ṣèrè gbèmọ̀, ó tọ́ka pọ́n délé. Orí adé kọjá káfí wọlé ò tàbùkù àṣà. Ọba Ghandi Ọláoyè, ọ̀rọ̀ kan yìí Ògbómọ̀ṣọ́ ò lè bàjẹ́ tí jájí létè. Káwọn ọmọ ajíjẹ kàtàmù kọ yangan ó bọ́ síta wá gbóhùn tó bá wọn ṣe. Ọ̀rọ̀ ń kọjá kásì mẹ̀dọ̀, ó kọjá kásẹ̀ bí ẹni tí ò gbọ́ nǹkan àní ó tó bínú sí. Mo lórí adé kọjá káfíyílẹ̀ ò tàbùkù àṣà.
Kódìdí ọba aládé ó máa gbórí sábẹ́ pásítọ̀ kan fún àdúrà, ẹ̀rí kó tàbùkù.
Adébóyè. Ènìyàn lọ́ba wólẹ̀ fún, kì í solúwa. Ẹ má fi bọ́wọ́bọ́wọ́ bò wá lójúmọ́. Ohun tó bá ṣe yẹn, ó kù díẹ̀ káàtó. Ó tàbùkù ohun tí ń jẹ́ràn Yorùbá, ó tà wá lówó pọ́ọ́kú.
Ọba Ghandi Ọláoyè, lẹ́yìn tẹ́ ẹ dọ̀bálẹ̀ fún gbogbo ará Ògbómọ̀ṣọ́ tán, la gbọ́ tẹ́ ẹ tún forí adé lọ yílẹ̀ fẹ́nìkan. Ọ̀rọ̀ yín tojú sú mi. Lẹ́yìn tẹ́ ẹ gbé kalẹ̀ bí aláṣẹ láàrin ìlú táyé ń wárí fún ẹgbọ́n náà, kí wàá lajá yín jẹ yóò tẹ́ ẹ wá ń dọ̀bálẹ̀ fún Ẹ́nọ́ọ̀kù. Àyàn ti yé, ẹ má forí adé sáwéwá, ẹ ṣọ́ra yín gbogbo lọ́balọ́ba. Ìṣẹ̀ṣe làgbà, oníṣẹ̀ṣe lọ̀gá, kóyé kó wá. Orí adé kọjá kárífín, ẹni dalásà pàṣẹ ọ̀run ó fi jófin. Ìran sìgìdì kan ò jẹ́ ṣeré ẹ̀tẹ́ mẹ́bẹ́yìn lọ́balọ́ba lèmi rí bá wí. Láwọn lọ́balọ́ba tó torí owó fadé orí ẹ̀ fún kọ̀lọ̀kọ̀lọ̀. Ọba Ìwó sọ́sọ́sọ́ títí olóhun tí ń jẹ́ ṣẹ̀ṣẹ̀ ò sí mọ́. Lẹ́ni tá a mú wọlé ìlédì tó sì fẹnu gbẹ́kúgbẹ́jajẹ, ọ̀rọ̀ ń ṣe ni ní kàyéfì, ẹ ò ráyé bí lọ́ba tá a mú sorí ṣe wá bàjẹ́ tìrùkẹ̀rẹ̀ tìrùkẹ̀rẹ̀. Bá a rí lọ́ba tá a torí ipò tá a yàn wọ́n fi wá ta káàtì lásẹ̀dá bínú sí. Wọ́n ti lọ́ba ló láyé, ẹni sì wá pàṣẹ ọ̀run ní í ṣe lọ́ba. Bẹ́ẹ̀ bá gorí ipò tán, ẹ má ṣe máṣà wọlé mọ́, ó tó gẹ́lẹ́. Tẹ́ ẹ bá rorí yín ni mebóhun tí ń jẹ́ lọ́ba lónìlú làṣà. Ọ̀rọ̀ ń dojúkọ yín, Ọba Ghandi tògbómọ̀ṣọ́. Orin ewì tí mò ń pa lásàmọ̀, ẹ̀yin gan-an ló bá wí. Mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí gbọ́ mi. Kí lohun tó lè módìdí ọba tó dọ̀balẹ̀ kan fádárí oorun? Ọ̀rọ̀ ìtìjú ni tá a gbọ́dọ̀ gbọ́ orúkọ wa lójú. Kí ni kọ́ba ó jẹ lọ́ba tán kó tún forí adé dọ̀bálẹ̀? Èèwọ̀.
Bẹ́ẹ̀ ni o, akúta ayẹyẹ ọ̀pá àṣẹ tó wáyé tẹ́ ẹ gbà, Ọba Ghandi Ọláoyè, oyè amọ́rì, adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ ó jẹjẹjẹ yóò dọ̀kínní, ẹ̀sìn ọba ó jẹ kó pẹ́. Ẹ dákun dábọ̀, ẹ pọ́n sà wálé. Adé tí ń bẹ lórí yín ọ̀nà mẹ́ta ni, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe lẹ́jọba lé lórí. Ẹ dákun, ẹ máa ṣe gẹ́gẹ́ bí adarí tá a yàn yín fún. Ojú òní tì yí o, ẹ lò lẹ̀ yìí pẹ́, orí ìtẹ́ òní gbóná mọ́ yín.
Ẹ lè lọ like page mi, Àjànàkú Akéwì lèmi ń jẹ́, bí sórí YouTube, Facebook, Instagram, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yẹ ẹjẹ́ lọ pàdé ńbẹ̀. 09068201692, lẹ́ẹ̀kan sí, 09068201692. Tó oyin ṣe tán, oyin lọ́nú kókó igi. Ìran táwọn afẹ̀mù wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjẹ̀nú akéwì táyé ń wí. Agbọ́n olóko sanimi bàbá tí sojú alábòsí kàṣàǹgbòà.